Yes, Ọlọ́run ṣeun, December yẹn ti dé. Instead of tí màá fi máa wá ìtàn màálù kan, màá kàn lọ wá bí ẹyẹlé, màá sún mọ́lẹ̀, àjọjọ tàjẹ́lẹ̀ nìyẹn.
What?
Then instead of pé ẹ máa ṣe àṣejù ní pé ṣáńpé láti lè rí bíkí kọlẹ̀ ẹyọ kan lásán tí mo gbọ̀n wú yòyòyòyò. Màá tún ní everybody aru ọdún àyèwádà.
Ẹ Jasper.
Bàbá fẹ́ máa.
Mo lọ sí kíní station ni, mo á ní kí n yà lọ́dọ̀ rẹ kí n tó máa lọ sí station.
Ó ń lọ sí station.
Ah, wo tó rẹ́
Lọ èyí tẹ̀ dúró ná, má tiẹ̀ sì jẹun wò. Tí tèmi ni pé mò ń sáré lọ bí ìnáwó bẹ́ẹ̀ yìí. Torí òní on the November 14 ọdún 2022.
Máa rọra.
O ṣeun jàre. Ó ní Tómi Gold ní outside ló ń ṣe ọjọ́ ìbí.
Happy birthday!
Ọmọ tó rọ́bọ́tọ́ bí ọ̀ká.
That is ìjàre.
Òun lọkùnrin kò lọ́dọ̀ tó bú sẹ́kùn.
Ẹ sọ wá fẹ́ gbọ́, ká má wàá waste time. Sọ kó ti pè wá.
Okay.
On behalf of our comedian, Baba Jasper Comedy and Baba Bọ́yẹ̀mú Comedy. Àníkà wíìsì Tómi Gold ní.
Happy birthday!
Sọ̀rọ̀ sókè.
Mo sọ long life and prosperity.
Ó bọ́ lọ́wọ́ ọ̀tá ẹ̀.
Ìgbà ọdún ọdún kan Lágbára Elédùmarè, wàá máa lọ re, wàá máa bọ̀ re.
Ó yá. Àmín.
Wàá kéré oko délé.
Àmín.
Àyúnlọ àyúnbọ̀ lọ́wọ́ yẹn ló ní ṣubú ara ò ní ṣubú
Àbámi Jésù ẹ station bàbá ẹ̀ police station tó ń lọ, ta ló fẹ́ lọ report? Kí ló pa yín pọ̀?
Ìwọ náà mọ̀ pé tí n bá ti lè ṣe kinní pọ́pọ̀ yìí, tí mo gún kinní mẹ́fọn múdo àti ògùn eku yẹn, tí n bá ti pò ó pọ̀, o mọ̀ pé ọwọ́ kan náà àwọn eku yẹn yóò máa kú lẹ́yọ̀ kankan. Àmọ́ gbogbo ẹ̀kọ́ àpò tí mo ṣe, gbogbo ẹ̀ lè kú jẹ mọ́jú.
Àmì kò yé mi o, àzìn oògùn tó fi ń pa eku, tó fi ń pa àwọn ọ̀dùn tó o máa ń tà lọ́jà yẹn, complete tó o gbénu báàgì inú ilé, àwọn eku ilé tiẹ̀ dẹ̀ tó jẹ́ tán.
What?
Mo sọ.
Àwọn ló wá fẹ́ lọ report station ni.
Mo fẹ́ lọ report wọn torí tí n bá ti ń pa wọn lẹ́yọ̀ kankan, kí àwọn ọlọ́pàá kankan wá máa sọ pé èmi ti pa eku ilé mi tán o.
Ìtúndé ló wá fẹ́ fi lọ kọ statement kalẹ̀ náà.
Ó káre.
Kó mọ́ dàbí pé ó jẹ́ criminal. Nígbà jẹ́ wọn kankan. Ó ti yé mi.
Mo rí ọ̀nà.
Ó ti yé mi o.
Mo rí ọ̀nà.
Ẹni fi kíní sí ọ̀rẹ́ mi kò ní dáa fún un wàláì.